Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Màmá.
Mo ti ń gbọ́ o.
Màmá ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi, màmá?
Mo ń gbọ́ yín o.
Ẹ káalẹ́ mà.
O, ẹ káalẹ́ sà o.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ó jàre.
Ìyá wa, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Èmi ìyá Láìdé ni o.
Láti?
Láti Àgbòwó.
Tọ̀.
Nílé ẹja.
Ẹ jọ nílé ẹja Alágbowó.
Ẹ bẹ́ẹ̀ ni.
John ó lè padà gbé mi wá sí ẹ̀gbẹ́ wọn kí èmi wá kéré káwọn tóbi, káwọn èèyàn lè rí wọn dáadáa, tí wọ́n sì lè mọ̀ pé èmi náà mò ń sọ̀rọ̀, kí màmá fúnra wọn lè máa rí mi wò orí ẹ pé ó dà bẹ́ẹ̀. Ìyá wa, kí ló ṣẹlẹ̀ gan-an? Á rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ohun tó ṣẹlẹ̀ ni pé Láìdé Tọ́lá Strength tó kú ní eré ọ̀dọ̀ yín bí ní inú oṣù kọkànlá tó lọ tó, ìyàwó rẹ̀ náà ní gbogbo nǹkan àní rẹ̀ ní á gbẹ́sẹ̀ lé o. Gbogbo nǹkan àní rẹ̀ ní á gbẹ́sẹ̀ lé. Mo wá retí retí gbogbo ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ ọmọ mi tí wọ́n fi ṣe ọ̀rẹ́, àwọn náà ni wọ́n fi kú pa. Àwọn náà ni wọ́n fi kú pa. Wọn ò wá apìnàpìnà apìnàpìnà láti jẹta, wọn ò wá o. Ṣùgbọ́n tí ìyàwó, ilé tí ọkọ ọ wá ní ọ̀kọ̀lé, ẹlẹ́rìí sí pọ̀, oníkọ̀kọ̀lé kó tó di bí ìjẹ́ kẹta, ọjọ́ kẹrin tọ́mọ mi kú, tí wọ́n lọ ilé rẹ̀, wọ́n ti já ilẹ̀kùn, wọ́n ti lọ kó gbogbo àwọn àwẹ̀ ilé yẹn, wọ́n ti kó o. Nígbà tí mo á béèrè lọ́wọ́ rẹ̀, ó ní ọ̀kọ̀lé. Mo ní ọ̀kọ̀lé, ó ní ẹlẹ́rìí tọ́pọ̀. Wọ́n wá ní irọ́ ni làṣẹ wá wá ní òní yìí. Nígbà tá a sọ lábẹ́ ẹlẹ̀, kò jẹ mọ́ tábẹ́ ẹlẹ̀, àfi kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gbà mí, kí wọ́n má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Àwọn tá a sì pè tí wọ́n dáhùn, mo fẹ́ kégbe kí wọ́n wá sórí ètò Kúnmi nílé ẹja àti Ume. Ó ní ọmọ mi fi ṣe àgbọ́kànlé àgbà pé ó dàgbà ju òun lọ ní fi ń pè ní gbọ́dà. Àwọn náà ni wọ́n dá o, àwọn náà ni wọ́n fi kú pa o. Wọ́n fi kú pa tán, gbogbo nǹkan ní rẹ̀ ni wọ́n gbẹ́sẹ̀ lé báyìí o. Kọ́mọ Nàìjíríà gbà mí, kí wọ́n má jẹ́ kí ìyà jẹ mí o, torí ó ní ọmọ tí mò ń rán sùkúù o. Ó ní ọmọ tí mò ń rán sùkúù, kí wọ́n ṣàánú mi o, kí wọ́n má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé o.
Màmá, ẹ jẹ́ bí ní àwọn ìbéèrè díẹ̀ díẹ̀ mà. Màmá, irú iṣẹ́ wo ni Láìdé ń ṣe?
Bọ́ọ̀lù ní í ṣe o, bọ́ọ̀lù ní ń gbá o, sì ṣe bọ́ọ̀lù kékeré o. Kódà jọ́ kejì òkú, ìlú èbò tó fẹ́ lọ ni wọ́n mú ní àwọn látàbújá tí wọ́n mọ̀ pé ó ti kú, ni wọ́n mú ìwé lẹ́tà yẹn wá, ni wọ́n mú lẹ́tà wá tó. Ó ní agbára fún mi o, lágbára wọn ò lẹ́nìkan o, kí wọ́n má fìyà jẹ mí gbé. Mi wá o, mi wá Kọ́kọ́rọ́ Alátẹ o.
Màmá, accident mọ́tò ni ó ní lọ́jọ́ yẹn?
Accident mọ́tò ní níbi power house bẹ́ẹ̀ ni o. Àwọn mẹ́ta ni wọ́n sì wà nù mọ́tò, wọ́n ń lo òde ní jẹ́jẹ́ rẹ̀ lójókòó, wọ́n ní kọ́ká lòdì ọlọ́mọ. Àwọn méjèèjì nǹkan kò mú wọn, ọmọ mi nìkan, ọmọ mi nìkan ló kú ń bẹ̀ o, ọmọ mi nìkan ló kú ń bẹ̀ o. Wọ́n tàn pé ọkà ròde.
Tóun ló wa mọ́tò ni?
Òun ló wa mọ́tò, òun ló wa mọ́tò. Even gan wọn lọ sọ wípé òun ò rówó epo, wọ́n tún fún un lówó epo, wọ́n lọ pàdánù ni o.
Ọjọ́ kẹta tó wá kú ni wọ́n wá mú wí pé kó wá lọ máa gbá bọ́ọ̀lù nílùú Èkó wá.
Wàláì.
Ìyàwó rẹ̀ tí ó jókòó yìí mà.
Ṣé ìyàwó ni àbáfẹ́sọ́nà ó ti délé?
Ìyàwó ní ọdún kẹrin, ọdún kẹrin tá a fẹ́ nìyí o.
Good.
Ọdún kẹrin tá a fẹ́ ni a sì bẹ́ lọ́n bẹ́ lọ́n pé kọ́ lọ́mọ fún wa. Nígbà tá a mọ̀ gbọ́, wọ́n ní wọ́n ti sọ fún màmá ẹ̀ wípé kọ́mọ́ ṣe gbàgbà gbùgbù, pé ká ṣe wọ́ọ́rọ́wọ́ ni. A sì ṣe márèèjì, màálù màálù la pa o. N ò mọ̀ wípé wàhálà kọ́kọ́ kọ́lọ́hún kọ́lọ́hún ọba ń ṣẹ́gun wàhálà náà nú ayé mi o.
Ok màmá, níta ẹ̀ sọ ni pé ìyàwó rẹ̀ tó jókòó yìí kò tí ì bímọ fún
Kò tí ì bímọ fún wa o.
Ok, ọmọ èyí tí ẹ wá ló fi ilẹ̀ yẹn, ta ló bí?
Ọmọ ntọ́ kọ́kọ́ fẹ́, wọ́n kọ́kọ́ fẹ́ ń gbà school.
Ọmọ mélòó nìyẹn bí?
Ẹyọ kan ni.
Ẹyọ kan náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ó tó ọmọ ọdún mélòó mà?
Wọ́n tó 13 years lọ báyìí.
Ọmọ ọdún 13. Ẹ ṣeun, mo ń padà bọ̀ lọ́dọ̀ yìí. Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ sir.
Yes ma, ẹ kú iṣẹ́ náà mà, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes sir.
Ẹ kú ọ̀rọ̀ ọkọ yín.
Ẹ ṣé gan sir.
Yes ma, orúkọ yín mà?
Ọ̀yáròbí Rafiat, àwọn èèyàn mọ̀ mí sí Àríkẹ́.
Àríkẹ́.
Sí Mike.
Ẹni ní Àríkẹ́ TikTok?
Bẹ́ẹ̀ni sir.
Okay. Ẹ dákun, bó ló ṣe jẹ́ gan? Ẹ ti gbọ́ ohun tí màmá sọ.
Bẹ́ẹ̀ni sir, mo ti gbọ́. Ó ṣẹlẹ̀ pé ó kú ní November 12 ní 2025. Ọjọ́ kejì tó kú, èmi lọ sí ọ̀dọ̀ wa. Reason is that mò ń dákú dájí, so wọ́n wá ní kán mú mi lọ sí ọ̀dọ̀ wa so that kí nìyẹn máa fi lè dínkù lára mi. Ó dẹ̀ dọjọ́ kẹta tí wọ́n fẹ́ ṣe prayer ní ilé ẹja lágbowó, wọ́n wá pè mí pé kí n ẹ̀mí, mo wá wò pé mo wá lọ síbi bẹ̀, so ọmọ ẹ̀ tó jẹ́ Sá.
Àǹtí Àríkẹ́. Àǹtí Àríkẹ́.
Sá.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Tẹ bá wo kinní tí ó so èmi àti yín pọ̀ ńbẹ̀ yẹn, bí mo ṣe fẹ́ máa béèrè béèrè yẹn lọ́wọ́ yín ló já. Kí n lè bá a gbọ́ yín dáadáa, kí n lè bá a mọ tí n ó béèrè. Ó yá, ẹ dákun, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Orúkọ mi ni Ọ̀yáròmbí Rafiat, so àwọn èèyàn mọ̀ mí sí Àríkẹ́ lórí TikTok. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní 2025 ní November 12. So ọjọ́ kejì tó kú, èmi mò ń like ọjọ́ yẹn gangan gangan, mò ń dákú, mò ń dájí. So àwọn ẹ̀gbọ́n mi wá ní pé kán máa mú mi, àwọn ní kán máa mú mi lọ sílé wípé so that ara máa
Àǹtí Àríkẹ́, àǹtí Àríkẹ́, ẹ má bínú, ẹ jẹ́ ká mú ẹ̀yin níyàwó ẹ̀. Màmá sọ bó ṣe, màmá ti ń sọ bí Láìdé, àbí Láìdé kọ́ lórúkọ wọn?
Bẹ́ẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni o.
Màmá ti sọ bí Láìdé ṣe jáde ńlé. Meanwhile, ẹ̀yin gangan ìyàwó lè sọ bí wọ́n ṣe rìn wọ́n fi lọ party yẹn. Ó yẹ kẹ́ ẹ lè sọ ju màmá gan lọ. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣé gan sà. Ẹ̀hẹ́n, ẹ ṣe gan sa. A kúrò ní ilé gan wa tá à ń gbé gangan ní Power House, ibẹ̀ là ń gbé. A kúrò ní ẹ ní July 30. Reason ni wípé bàbá landlord bá wa fà wàhálà, kó ṣe pé àjẹwò ilé àbí anything o. Wọ́n ṣàn bá wa fà wàhálà. Wọ́n wá ní pé àwọn náà dé láti ibì kan, àwọn láwọn rìnà sí i pé kó kúrò nílé, pé kó má bàa yàn jà for the main time. So mo ṣá wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, wọ́n gbé nílé ẹja, students lẹ́ni yẹn. So mo wà lọ́dọ̀ wọn fún odidi 4 months. Ibẹ̀ ni mò ń sùn, ibẹ̀ ni mò ń jí. Òun wà lọ́dọ̀ àbúrò ẹ̀, ibi ilé ẹja yẹn náà ni o, ibẹ̀ náà lòun náà ń sùn. So ọjọ́ yẹn tó dẹ̀ máa lọ, mi ì mọ̀ ń pa ẹ̀ kò tó jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá lọ ibìkan kò ń dágbére. Ìgbà tó bá dé, màá ṣẹ̀ṣẹ̀ máa bà fà yí pé ibo ló lọ, ibo ló lọ, kíní kan tá máa jọ máa jà sí pé máa dágbére fún tó bá fẹ́ kúrò nílé. Ọmọ ìka ara burú kárí kò ṣe dáadáa. Tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn, èmi náà máa ní à ìyàwó ẹ̀ wà ń bẹ̀. So ìjọ yẹn tó dẹ̀ fẹ́ kúrò ní ilé ẹja yẹn, kò sọ fún mi pé òun lọ bá ọ̀rẹ́ kankan àbí anything. Ẹni tó dẹ̀ lọ bá tọ́jọ́ ní accident yìí, èmi àti wọn ṣe ọlọ́rọ̀ rárá, cause mi like wọn. Wọ́n dẹ̀ ṣe mọ́ ṣe wá lọ lọ́jọ́ yẹn, èmi kàn wà ní ibi ilé ẹja yẹn, mo kàn gbáriwo, "Láìdé wo, Láìdé wo, Láìdé wo?" Tí máa bọ́ tàbá ẹ̀ gbogbo wọn ṣàn dákẹ́, wọn ní à ìyàwó ẹ̀ lẹ́kan dákẹ́. Tí mo ṣe wá, wọ́n ṣàn sùn mọ́ ẹnìkan pé kí ló ṣẹlẹ̀? Bàbá ìbò yẹn wọ́n ní à wọ́n ní Láìdé ní accident, ìsìn ló dẹ̀ kúrò ní ilé ẹja o, kíní kan kíní kan. Ọjọ́ ẹsẹ̀ yẹn báyìí ẹ gbogbo system mi ti dàrú. So fún pé àjọ sí papọ̀ nílé, kò ṣe bóyá pé àjọ ń gbé ní lọ́kọláya ní moment yẹn, àjọ sí papọ̀ nílé. Ilé ẹja lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni mò ń sùn sí. So bó dẹ̀ ṣe lọ lọ́jọ́ yẹn, ó ní àwọn dàbọ̀ o, àwọn lọ, ká má pàdé nǹkan tí ó jẹ wa. Mo dẹ̀ ní àmì o, ò ní pàdé nǹkan tó máa jẹ o. Ó dẹ̀ lọ. So àbọ̀ ẹ̀ ni pé èmi rí pé nǹkan tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀.
Bó dẹ̀ ṣe di ọjọ́ kẹta ìjọ tó kú, mo a wà níbi prayer ẹ̀ tí mo ṣe wá ń prayer, ẹ̀gbọ́n ẹ̀ wá bá mi, mummy Sodiq, wọ́n wá bá mi. Wọ́n ṣe wá bá mi pé ibi prayer yẹn la wà o. Wọ́n ṣe dé nìyẹn pé Àríkẹ́, wọ́n pè mí sẹ́yìn, ibo ni ìwé ilẹ̀ ọlá wà? Ah, mo ní èmi ò mọ ibi tó wọ́n ní ṣé kò sí ìwé ilẹ̀ inú mọ́tò kó tó di pé wọ́n máa gbé mọ́tò lọ. Meanwhile, wọ́n fẹ́ ta mọ́tò yẹn ní ọjọ́ kẹta, èmi ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Ibo ẹjọ mà, níbi tẹ́ ẹ ti ń ṣàdúrà ọjọ́ kẹta?
Bẹ́ẹ̀ ni sà.
Láìdé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀, mummy Sodiq, wọ́n wá pè mí, wọ́n ní wọ́n yẹn wá pè mí lójú agbo yẹn ipe kan wá pè mí wá. So mo wá lọ bá wọn. Tí mo ṣe débẹ̀, wọn ni à, ibo ni ẹ, ṣé kò sí ìwé ilẹ̀ ẹnu mọ́tò kan tó máa wọ́ mọ́tò yẹn lọ, nǹkan kan. Ah, so omi wá bọ́ lójú mi pé ṣé irú moment ló yẹ kẹ́ máa béèrè nǹkan báyìí lọ? Ara mi dẹ̀ ń gbọ́n mọ̀ ṣèbí. So mummy ọ̀rẹ́ ẹ̀ kan wá mú mi jókòó pé kán wá béèrè anything lọ́wọ́ mi for now, pé kán fi mí lára balẹ̀, pé kí ló ṣẹlẹ̀, pé òkú kú táìkù ẹ ti ń béèrè ibi tí nǹkan ẹ̀ wà, ẹ fi sílẹ̀ kó ọmọ yìí ti ẹ̀ sinmi. Wọ́n ṣá, ẹ̀gbọ́n mi ṣàtún lọ sí ọ̀dọ̀ wọn, ó lọ bínú sí wọn pé kí ló ṣẹlẹ̀, ẹ fílẹ̀, ẹ ṣe kinní kan. So later mi ìjọ yẹn náà ta mọ́tò, èmi ò dẹ̀ mọ́ ń pa ẹ̀, mi wà wí rárá rárá, wọn sọ fún mi. Ìgbà tó wá di ọjọ́ kẹrin ní alẹ́ ọjọ́ kẹta mọ́júmọ́ ọjọ́ kẹrin yẹn, wọ́n ṣe mo ṣáàjì ní ìdájí, mo fẹ́ kírun, wọ́n á ní ẹ pé mo sì fẹ́ táwọn méjì jọ ń sọ bọ̀, mi mọ̀ kán tó ń sọ. Wọ́n á ní Àríkẹ́, ibo ni
Tani àti tani àti
ìyá Láìdé àti ìyá Sodiq, àwọn méjì ló jọ ń sọ̀rọ̀.
Màmá wa yìí àti Ìyá Sodiq.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. So bọ́n mo ṣá bẹ́ẹ̀ mi ṣá ṣe jí tí mo fẹ́ lọ, wọ́n á ní Àríkẹ́ pé mo ṣá kí wọn wá jókòó, wọ́n ní pé Ọlá ní òun kọ́ ilé kan lọ, wípé ibo ni ilé yẹn wà. Mo ní ilé, mo ní mi mọ̀, mo ní nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ kò ju wípé ó ní ilẹ̀ méjì. So ilẹ̀ méjì tó dẹ̀ níyẹn, ó ti ta ìkan kó tó di pé ó kú. Ẹlẹ́ẹ̀kejì yẹn, ó fẹ́ tà bọ̀, gbogbo bó ṣe sapá pé kóun rí ilẹ̀ yẹn tà, kò rí tà títí tí tọ́lọ́jọ́ fi dé fún un. So ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn délé tó kọ́kọ́ tà yẹn, ó ti gba owó ẹ̀. Tèmi náà mọ̀ pé ó gba owó ẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ tó bá ta. Mo mọ̀ ìgbà tó gba owó yòókù pé mo tiẹ̀ bá fà á yí pé àkílẹ̀ tó fi ta, kí n ṣe bí wọ́n ní kó fi dá oko ní nǹkan kan. So ọjọ́ wọ́n ṣàbí mi lọ́jọ́ yẹn pé à, ibo ni ilé yẹn wà? Mo ní mi mọ́ ní ó sọ fún àwọn pé òun kọ́lé lọ, pé ó tún fi hàn àwọn ní orí fóònù ẹ̀. Mo wá ní ṣó sọ fún yín pé mo mọ̀ ń pa ẹ̀? Wọ́n ní rárá. Ah, mo ní yóò bá mi dáa fún ní ọ̀nà ọ̀run tó wà, cause mi ì mọ̀ anything nípa ẹ̀ lẹ́yìn ilẹ̀ méjì tó ní tó dẹ̀ tayọ̀ kan lójú ayé ẹ̀ nígbà yẹn. So ẹlẹ́nkejì yẹn, òun ló ní ìwé ẹ̀ tó dẹ̀ wà nínú wardrobe wa nílé. So ẹlẹ́nkejì bó tẹ̀ ṣe yán ni àwọn kọ́lé àwọn ní o, nìyẹn ìyá Láìdé o, àwọn kọ́ nǹkan àwọn ní o, kò tiẹ̀ kọ́lé fáwọn, ń parọ́ pé òun kọ́lé fáwọn ni, àwọn kọ́ ni, àwọn ṣe gbá, àwọn ṣàwò kán lọ bá wọn mú ìwé ilẹ̀ yẹn wá ń lé, kán lọ bá wọn ṣe. Meanwhile, orúkọ èmi àti ẹ̀.
Ọjọ́ kelòó nìyẹn?
Ọjọ́ kẹ ìmọ̀júmọ́ ọjọ́ kẹ ìdájí ọjọ́ kẹrin tó kú òun nìyẹn. So wọ́n wá ní àwọn kọ́ ni o, àwọn ṣe gbá, kán lọ bá wọn múwe ilẹ̀ yẹn wá. Orúkọ èmi àti ẹ̀ ló dẹ̀ wà lórí ìwé ilẹ̀ yẹn, mi ì dẹ̀ sọ ọkàn wájú Ọlọ́run àtẹ̀yàn. So wọ́n ṣe wá lọ sí ilé lọ́jọ́ yẹn, mo fún wọn ní key, mo fún wọn ní key kán lọ sílé.
That means pé ẹ tí kó ẹrù kúrò nínú ilé
Àti ìkó ẹrù kúrò nílé o, a kàn kúrò nílé ni. So gbogbo bá bí mo ṣe wà ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi fóṣù 4, ẹrù wá sì wà nílé bàbá landlord, because àjẹ wọn lówó ilé, kò sí pé àjẹ wọn lówó ilé bọ̀, torí pé wọ́n jọ òun àtọkọ mi jọ ń fa wàhálà ó ní wọ́n fi láwọn rí wọ́n rí náà sí ní ibi táwọn máa lọ pé kó má jà bẹ̀yàn kankan jà, kó ṣe kinní kan. Ó dẹ̀ ní.
Ta ló rí sí?
Mi ìmọ̀ àwọn tó rí náà sí, àwọn náà ló sọ fún mi pé àwọn ọmọ mi òun ní kóun kúrò nílé fúngbà díẹ̀. Ẹ̀hẹ́n, bóyá sọ fún mi nìyẹn. Ó dẹ̀ lọ àṣà ọjọ́ kẹrin yẹn ṣàbí mi ìmọ̀ kankan pa ẹ̀. So láti ìgbà yẹn, ọjọ́ kẹrin yẹn wá lọ sílé wa, mo fún wọn ní key, mo ní bọ̀ key yẹn wá, key yẹn jẹ́ key yẹn tẹ́ pé ẹ lè force ẹ̀ kẹ́ ẹ ṣí, wípé tẹ́ bá ṣí ó máa ṣẹ̀dẹ̀ lé ló key náà pé kó ṣí pọ̀, key yẹn ò kí n fi bẹ́ẹ̀ ṣí bọ̀, tẹ́ bá fà sísàlẹ̀ ó máa ṣí. Inú gbogbo kankan tẹ́yìn èsì ìrántí jù láyé mi mọ̀ bóyá èmi nìkan ni o, tẹ́ bá bóyá kí bí èèyàn sọ kí ni téèyàn wá jálẹ̀kùn ẹ lè tètè rántí pé mo fẹ́ ra kí àbí fẹ́ ra gbálẹ̀ nínú ilé. So ìjọ yẹn tán dẹ̀ lọ sọ́dọ̀ mi, wọ́n ra key, wọ́n ra padlock mi dání. Tó ṣe délé, wọ́n change key yẹn, wọ́n gbé TV, wọ́n gbé wá sọ́dọ̀ ọmọ mi wọn. Wọ́n ṣe gbé TV, wọ́n gbé wèlẹ̀ ọmọ wọn Sodiq náà, àkọ́bí wọn, ó kó gbogbo aṣọ ọkọ mi, wọ́n kó gbogbo ẹ̀. Fáànù tá máa ń lò, ó ní charging fan kan, so èmi ni mo òun ló ra fáànù, èmi máa ń lò. Wọ́n ṣàgbé fáànù yẹn wá.
Ọmọ ọdún mélòó ni Láìdé? Ọmọ ọdún mélòó ni Láìdé?
35 years.
Ẹ 35?
Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ṣàkó kínní yẹn wálé. Tó ṣe kó wá, tó ṣe wá dé lọ́jọ́ yẹn, àwọn surprise pé ah, ṣé bí ìwé lè ẹni pẹ́fẹ́ lọ mú kí ni ti TV tí ẹ tún ń gbé? Wọ́n ṣàníyẹn pé ẹ Abdulrasheed pé ó máa ń pé ó ní ọ̀rẹ́ ẹ̀ kan.
So ọ̀rẹ́ yẹn, ìjọ́ tèmi lọ sọ́dọ̀ ọ̀dọ̀ wa tí mò ń dákú dájí yẹn, ìjọ́ yẹn ni mummy wọn ni à pé káwọn mú toró tẹ̀lé mi lọ, cause mo mọ́ ọmọ yẹn bí ọmọ mi yìí, mú bóyá bí ọmọ ọkọ mi rárá. Ìgbà tó wà lọ́dọ̀ mi, ó wà ní ó ń lọ sí 9 years, òun ló fi ni mo fi ló fi wà lọ́dọ̀ mi. Ìgbà tí mo dẹ̀ fẹ́ fi ọkọ mi, kò sọ yí pé à ọmọ yìí màá máa gbé lọ́dọ̀ mi o. Mo dẹ̀ gbá kámú, mo dẹ̀ mú bí ọmọ, cause mo foyún ṣe wedding kó tó di pé mo ní miscarriage. So àtìgbà yẹn dẹ̀ lélẹ́yìí, mo ń bẹ náà kọ́ lọ́n ṣàánú fún mi. Ìgbà tó dẹ̀ di pé ọmọ ẹ̀ mummy wa ni káwọn mú lọ sílé, wípé káwọn change aṣọ fún nǹkan kan síjọ́ tó kọ́ pé bàbá ẹ̀ kú, kọ́ wọn àti bàbá ẹ̀ close gan. Ó ti ọkọ sáré táwọn èèyàn tiẹ̀ ń bá wọn lè mú pé kínní. Ó dẹ̀ dé, ó dẹ̀ ìjọ prayer yẹn gangan gangan, òun náà ọmọ yẹn dé. Tó ṣe mú dé adélé padà, ó wá ní òun fẹ́ máa tẹ̀lé mummy yẹn lọ padà nǹkan kan. Ọmọ yẹn kéré ni, ó lè wò pé òun fẹ́ máa tẹ̀lé. Reason ni pé àwọn ọmọ àwọn náà láwọn ọmọ kéékèèké lọ́dọ̀ wọn, kò dẹ̀ tún use mọ́ gbogbo lifestyle pé èèyàn ṣépè fúnra èèyàn ṣe kínní. Ìwọ̀nba agbára mi mo fi tọ́ ọmọ yẹn wípé ọmọ yìí ò mọ́ mú bí ọmọ mi ni. Ìgbà tí bàbá ẹ̀ tó kú lẹ́ everybody tó mọ̀ yìí pé àfàwọn tó ti mọ̀ tẹ́lẹ̀ o náà tó mọ̀ yìí pé èmi kọ́ ni mo bí. So ìgbà tó dẹ̀ di pé ó fẹ́ tẹ̀lé wọn ní ẹ pé ẹ kó màmá máa tójú bọlé kinní kan kinní kan, pé kán lọ làwọn fi gbé TV yẹn. TV tán dẹ̀ ń sọ yìí tí mo fi kúrò bẹ́ẹ̀, wọn ò tán rí. Tán ní pé àwọn ò fẹ́ kọ́ ọmọ yẹn máa tójú bọlé ni, òun làwọn fi gbé TV kinní, wọn ò tán TV yẹn báyìí, wọn ò tán rí. So later wọ́n ṣáà ní ẹ wípé wọ́n ti gbà, wọ́n ti mú ìwé lẹ̀ yẹn, wọ́n ti fi sọ́dọ̀ mi sọ anything. Wọ́n ṣáà máa ṣe àwọn meeting ìdàkọ́kọ́ ìdàkọ́kọ́, kò dẹ̀ kán èmi. Ìgbà tó ṣáà yá, mo gbọ́ pé ẹnu mummy Sodiq náà, mo gbọ́ pé wọ́n ti ta mọ́tò ẹ̀ ní ìjọ kẹta tó kú. Mo wá wà surprise gbà, ìgbà ó lẹ́ta mọ́tò tèmi ò mọ̀ ẹ. Wọ́n ní à wọ́n ti tà látijọ́ kẹta. Meanwhile, wọ́n ń béèrè àwọn owó kọ̀ọ̀kan lọ́wọ́ àwọn aláàjì tó ń sọ ń sìn. Ìyẹn wá wò pé owó táwọn owó wọn láwọn ta mọ́tò ní Lexus 330, wọ́n ta ní 1.5 million. Wọ́n wá ní pé àwọn wípé àwọn wọ́n béèrè owó bíi kan béèrè ẹ yàrá ìdè fẹ́ san gbèsè kan, ẹ bá wọn send 50,000 ní owó yẹn, ẹ bá wọn ṣe gbá, ẹ bá wọn ṣàwo. So gbogbo kinní yẹn ó wá ó ṣáà mi ṣáà mi bẹ́wọ̀ yẹn ṣàṣe dódò olórí ẹbí wọn kò sí mi ṣopó lọ́wọ́ lọ́dọ̀ wọn. Mi ṣáà bọ́rọ̀ yẹn ṣe padà dé ọ̀dọ̀ olórí ẹbí wọn. Gbà tó dọ́dọ̀ olórí ẹbí wọn, wọ́n láwọn lọ prayer pé èmi nìkan ò dẹ̀ lè dá wà lé nǹkan, mò ń ṣopó lọ́wọ́ o.
Mò ń bọ̀ ná, mò ń bọ̀ ná, mò ń bọ̀ ná tí Àríkẹ́. Ẹ á lọ polówó ọjà díẹ̀ náà, ṣùgbọ́n ká tó polówó ọjà, ẹ jẹ́ kí a mọ̀ bóyá aago tó lù ń bí náà ti lù Nàìjíríà, torí pé lọ́dọ̀ tí wá ń bí o, gẹ́rẹ́gẹ́ ní aago 9 òun ló lù lọ́dọ̀ wa ń bí. Tá bá ti wá ṣèyẹn tán, kákàn tún dé ẹ̀ka polówó ọjà díẹ̀ ká tó padà wá. Mo fẹ́ kí àǹtí Àríkẹ́ bá mi clarify nǹkan kan tí wáyé pé àwọn ò mọ̀, táwọn ẹbí ọkọ náà bá mọ̀. Mo fẹ́ mọ ẹni tó fojú kan mọ́tò yẹn kó tó di pé wọ́n tà mọ́tò Láìdé yẹn. Mo fẹ́ mọ irú accident tó ní gan. Kí wọ́n lọ rò pé ó lè jẹ́ kí màmá àtàwọn ẹbí tẹ́ jọ close yẹn kọjú sí ẹ nígbà tó yẹ pé báwọn ṣe ń sunkún ọmọ wọn, kí ni wọ́n náà ń sunkún ọkọ rẹ? Kí ni ìjọba yín ni ẹjọ́ wà nínú ọ̀fọ̀ Láìdé ni? Kí ló lè mú wọn wá kọjú sí wọ nígbà tí ẹjọ́ lájọṣe tẹ́lẹ̀, tí kì í ṣe pé bóyá àti furasí tẹ́lẹ̀ ọmọ ẹ burúkú nìkan kan ni láti wá fẹ̀sùn kàn wọ́n sí? Kí ló rò kó lè jẹ́ orí bẹ́ẹ̀?
Èmi ò mọ̀ náà ẹ máa bá mi bí wọ́n pé kí ló lè jẹ́, because ìgbà tí mo fún wọn níwèé lẹ̀ tán, tán tún lọ sílé wa, tán tún kó gbogbo ẹ̀ lẹ́yìn pé èmi mo ṣe bed frame àti wardrobe, so mo dẹ̀ kó. Wọ́n dẹ̀ gbé generator kékeré fún mi, because generator ṣọ́ọ̀bù mi tí mò ń lò tẹ́lẹ̀ mo ti tà, àti dryer mi, nítorí pé a fẹ́ gbalẹ̀ àgbálẹ̀. Wọ́n dẹ̀ àbúrò mi yá mi ní ₦100,000 nígbà yẹn tí mo ọkọ mi mo kówó yẹn fún o. Ó lóun kò fẹ́ nìkan nílé ẹja yẹn, bí irọ́ ni bòtọ́ ni mi ì mọ̀. So owó yẹn, ìgbà tó dẹ̀ mo dẹ̀ sọ fún wọn pé ìkọ́ báyìí mo bá ọlá yá, even mi sọ ti dryer mi gan sẹ àbí generator. Ìgbà tá tó dọ́dọ̀ lórí ẹbí wọn, òun ni mo tó mention ìyẹn pé mo wípé mo ta kíní báyìí tí mo dẹ̀ ní ẹlẹ́rìí sí yẹn.
Ok, ìgbà tó lórí ẹbí gbọ́ gbogbo, wọ́n lọ gbé mọ́tò, wọ́n lọ já lẹ́kùn, wọ́n lọ kówé ilé nínú ilé, wọ́n gbé tẹlifíṣàn, gbogbo nǹkan tó sọ yìí, ìgbà tó lórí ẹbí gbọ́, kí ló lórí ẹbí ṣe?
Ah, mi mọ nǹkan tó lórí ẹbí wọn sọ, wọ́n sáà ní pé owó tó wà lọ́wọ́ aláàjì.
Wọ́n pè yín ni?
Ìgbà tó ń pè mí náà, ìgbà tó ń láwọn fẹ́ pín ogún, ìgbà tó ń pè mí tí mo lọ sọ́dọ̀ wọn, mo sì wá nílé opó gbà yẹn o. Mo rin òòrùn, mo rin òjò nílé opó. Ìgbà tí mo dé ọ̀dọ̀ aláàjì, ọ̀dọ̀ olórí ẹbí wọn yẹn, bàbá yẹn ní pé àwọn máa fún mi ₦300,000 torí pé mo ní mo ta generator ṣọ́ọ̀bù mi àti dryer mi, wípé àwọn máa wípé kí n lọ fi yanjú ṣọ́ọ̀bù mi. So ìgbà tán dẹ̀ ní pé àwọn máa mú ọjọ́ táwọn máa wá sílé wa, táwọn wà pín ẹrù ilé wa náà, pé kí wọ́n kọ́ gbà yẹn náà nínú ₦1.4 million tó wà lọ́wọ́ wọn lọ́jọ́ yẹn. So Èmi dẹ́ mo wá bí wọ́n léèrè pé ẹ Abdulrasheed nǹkan kọ̀ tó ní ọmọ ọkùnrin. Mo wá bí wọ́n lè wọ́n ní kí n má sọ ti Abdulrasheed, pé kí n fa Abdulrasheed lẹ́ fáwọn, àwọn máa yanjú ẹ̀. Later àwọn ọmọ ọdọ́ pé wọ́n ti change school ọmọ yẹn kọ́, private school ni bàbá ẹ̀ fi sí láti ilẹ̀. Ìgbà tó first time ni bàbá ẹ̀ kú, òun ló dẹ̀ san school fees ẹ̀. Second time, ẹnìkan náà san ní agbowó yẹn. Third time tó fẹ́ san, òun náà withdraw ọmọ yẹn kúrò ní school, tó ń lọ fi sí public school. Mo dẹ̀ lọ check ẹ̀ ń bẹ́ẹ̀. Ìgbà tí mo débẹ̀, bí mo yẹ rí, inú mi ò dùn, 'cause mo ní picture ìgbà tó ṣì wà lọ́dọ̀ mi tí mo ṣe ń tọ́jú ẹ̀ sí ìgbà tó wà ń sìn. So ìgbà míì ó lè pè mí pé òun fẹ́ ra ìwé kan ₦500. Àwọn kan wọ́n pé 500, màá tún send ẹ̀ fún. Ó pè mí up present pé òun yá ₦300 lọ́wọ́ classmate òun, wípé tí ò dẹ̀ kí n rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bó dẹ̀ ṣe wà yẹn, kò kí ń parọ́. Mi wá lè sọ sí yìí o, 'cause ìgbà tó wà lọ́dọ̀ èmi àti bàbá ẹ̀, kò kí ń parọ́. Mo dẹ̀ send ₦1,000 sí lọ́jọ́ yẹn, torí nọ́mbà àǹtí ẹ̀ ni ó fi pè mí, ó dẹ̀ mọ nọ́mbà mi ọ̀fẹ́. So bó ṣe send, mo send 1,000 pé ó yá, san ₦300 tó yá, má yàwó mọ́ o, san two ẹ̀, mú ₦200 dání, kò dẹ̀ fún àǹtí 500 kan bẹ́ẹ̀ keep ẹ̀. Ó dẹ̀ ni mo ṣe. So mi mọ nǹkan tí wọ́n lè rò pé bí mo ṣe fáwọn àbí anything.
Wàhálà yìí, mo ń wo wàhálà yìí lẹ́yìn ọmọ Láìdé ti kú ti tó sùn mélòó báyìí?
Ó ti tó oṣù 8, ó máa pé oṣù 9 ní on the 12 next month.
Mo ń wo wàádùrú wàhálà tó lọ bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹta tọmọ 35 years kú. Mo ń wo wàhálà à ń jókòó pín ogún ọmọ 35 years. Mo ń wo 35 years. Ìyá wa, màmá Mr. Laide, hello ma.
Ń bọ̀, ẹ jẹ́ kí n sọ.
Ìyá wa, ẹ káalẹ́ mà.
Mo ti ń gbọ́, ẹ káalẹ́ sọ̀rọ̀.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn náà ní ìgbìmọ̀ pẹ́ ń gbọ́ mi.
Mo ń dá yín lóhùn.
Ìyá wa.
Ṣe rí àwíjà.
Báwo mo gbọ́ yín, mo gbọ́ yín mà, mo gbọ́, ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín mà.
Àwíjàre ọ̀rọ̀ ní gbogbo ènìyàn ya nǹkan bíi ọjọ́ kẹrin gan sẹ́mi gan sí láyé ni ọjọ́ kẹrin tí wọ́n wí pé wọ́n lọ kó ẹrù, sẹ́mi sí láyé ni, sẹ́mi náà bí mo gbọ́ tán mo mọ tí ń ṣe ni bẹ́ẹ̀ mi ni mo bímọ mi. Ṣé mo lè bímọ ní ìbáni ọmọ tí mo jẹ ìṣẹ́jẹ́ ìyàlè lórí tí ìrẹ́ ní bá mi tọ̀, tí wọ́n jẹ́ pé nígbà tí wọ́n lọ mú nǹkan ní inú ilé, ó sọ wípé kí wọ́n ra kí ìdání wò wá lọ kó kìlì lọ. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n ti jálẹ̀kùn, wọ́n ti kó gbogbo àwọn nǹkan, àwọn kìíní ìwé ilé, wọ́n ti kó. Tí ojú èèyàn ò tó ń bójú Ọlọ́run tó. Ntọ́ gbogbo àwíjàre tó ọmọ àwí tó ọmọ fi bẹ̀ òkedere ni lójú sàtíà o, torí wípé ọmọ ni èmi mú ọ, èmi ò mú ọ ní ìmú ọmọ ìyàwó ọmọ tó jẹ́ wípé ìyàwó ẹ̀gbọ́n ọkọ rẹ, kódà wọn kọ́ lọ́ mọ́ mọ́ ani wọ́n sọ pé ọlọ́mọ ọlọ́mọ ni, torí ìmọ̀ pé o lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi. Ilé tó sọ pọ́kọ̀ rí ọkọ́, tó sọ pọ́kọ̀ rí ọkọ́, ọmọ níbi tẹ́ ẹ jọ lọ, tẹ́ ẹ sọ pé ẹ ṣe surprise fún mi. Ó ní tẹ́mi ilé tí mò ń kọ́ lọ́wọ́ lójú rin tí wọ́n gbà lọ́wọ́ mi, tọkọ rẹ ní kí n má bínú kú, tó sì ń sọ bí ó dé bí ó dé tí ẹlẹ́rìí wà o, wọ́n ń bọ̀ o nígbà tá a bá fà á o, ẹlẹ́rìí wà o.
Ìyá wa, ṣé mo lè rí àwọn ẹlẹ́rìí yẹn bá
Ẹlẹ́rìí wà o. Kódà nísìn àwọn tí wọ́n fún tí ò lè wá, tí wọ́n fún mi nọ́mbà pé kẹ́ ẹ pe àwọn ń bẹ nọ́mbà wọn méjì ní bẹ́ẹ̀ ń bì.
Mọ́mì wa, ẹ fún mi ní orúkọ àwọn ọ̀rẹ́ ọkọ yìí méjì tí wọ́n súnmọ́ gan. Ẹ fún mi lórúkọ àwọn ọ̀rẹ́ Láìdé méjì tí wọ́n súnmọ́ gan. Ẹ fún mi lórúkọ wọn.
Alhaji Mighty, torí mo ré ọ̀rọ̀ lè rí ti Mighty àti Wúmẹ̀, màálùú ni náà lọ fa okùnfà ikú Láìdé. Màálùú 13 ní Láìdé rà sí ọ̀dọ̀ Mighty àti Wúmẹ̀, tó ní ọmọ bọ́ǹsì tí sì ń ra oúnjẹ fún wa. Ńgbọ̀ dẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n ń sọ pé màálùú ó kúkú ẹyọ kan.
Pé ó ṣàárẹ̀, màlúù kúkú ẹyọ kan, ẹyọ kan tó kúkú, ó wá sọ fún wa wípé kí wọ́n bò ń tà, wípé kóun ó rówó gba ilé. Wọ́n ní wọ́n tà 700. Wọ́n tún wá mú owó, wọ́n tún ṣe bálabàla, wọ́n lọ́jà wọn lówó. Ṣé wọ̀ ìyàwó sọ́ọ̀gbọ̀ sí i? Màálù ọ̀nkan níṣẹ́ léyà yìí là ń gbọ́ fìnfìn wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa tà síléyà, là ń gbọ́ fìnfìn rẹ̀. Wọ́n sì ilẹ̀ mọ́tò tí wọ́n tà, wọ́n ní 300 ń bẹ lọ́wọ́ Wúmẹ̀ àti Mighty, torí wọ́n tà ń pọ́n tí wọ́n ti ní eight, wọ́n ní 0.5 ni wọ́n tà ní ẹ jábọ̀ fún wa. Ìyẹn ò tiẹ̀, ìyẹn ọ̀dọ́ mọ́ mi. Alhaji Mighty àti Wúmẹ̀, owó kan ń bẹ lọ́wọ́ rẹ̀, 60 kínni, 65.
Màmá, màmá. Màmá, ṣé Alhaji Mighty àti Ume?
Àti Wúmẹ̀, wọ́n sì ti ń pè láti jẹ́ta, kò wá o, kò yọjú o.
Ẹ má worry, ẹ má worry.
Kíni rẹ̀ ríǹgì rẹ̀ dà lẹ́nu.
Màmá, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ìyá Sọ̀díìkì rèé o, ìyá Sọ̀díìkì ti fọ̀rọ̀ kún un lójókòó yìí o.
Ìyá Sọdíkì náà kàn máa ṣẹ́rí àwọn ẹgbẹ́ wa, ẹ jẹ́ pé wọ́n láwọn ẹgbẹ́ wa àbáwọn àbúrò wa of that age, age 35, tó súnmọ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé ọ̀rẹ́ wọn máa ń mọ nǹkan wọn ju àwọn ẹbí wọn lọ. Ọ̀rẹ́ wọn máa ń mọ àwọn nǹkan wọn. Ọ̀rẹ́ mi máa ń mọ̀ ju ìyàwó ẹ̀ lọ.
Ó ṣe rí nu.
Ọ̀rẹ́ mi ò mọ̀ ju ìyàwó lọ, ọ̀rẹ́ mi ò mọ̀ jẹ̀bi lọ. So ìyàwó mi ò mọ̀, ṣùgbọ́n ẹbí kì í sábà mọ̀ ní èjì yẹn tó nǹkan.
Ó ṣe rí nu.
So á wà á rọ gbogbo àwọn àti Mighty ni, Alhaji Mighty ni, Alhaji Ume, àbí?
Bẹ́ẹ̀ ni o.
Alhaji Ume àti Mighty, nítọ́ dáa jù ni kí wọ́n yọjú kọ́mọ Nàìjíríà
Kí wọ́n yọjú ní o.
Nítọ́ dáa jù ni pé torí wọ́n lẹ́yìn náà sáà méjèèjì wọ́n wà nù mọ́tò ìjọ náà lọ́hùn.
Irọ́, àwọn tí wọ́n wà nù mọ́tò, ọ̀rẹ́ lásán lásán ni o, nǹkan kò sì mú o. Ṣùgbọ́n nígbà tí ọmọ wọn ní àwọn tí ó wà nílé ẹja nígbà náà, wọ́n ní wọ́n jọ ń sọ̀rọ̀ owó, ìbínú tọ́lá àfààní, ìbínú ni àìsèpèlè ọmọ mi, ó nìkan ló kú ní èèyàn mẹ́ta, nǹkan kan máa yòókù.
Ọ̀rọ̀ owó wo ni wọ́n fa ìpè ẹ̀ tí ì sọ̀rọ̀ dé?
Ọ̀rọ̀ owó màálù tọkẹyọ kan, màálù 13.
Ta ló wá ṣépèlé Láìdé?
Àwọn méjèèjì ni o, Mighty àti Wúmẹ̀ o. Tí even gan Mighty Wúmẹ̀ kò yanu ẹ̀ kí mi, torí ìlọmọ mi fi ṣe bàbá. Àwọn èèyàn sì ń sọ fún mi nígbà tó kú tán pé kò sí ẹni tí Wúmẹ̀ tí mo lọ́rẹ̀ tí ìsolú burúkú, torórí burúkú ni kò sí. Wọ́n yóò ṣe tí Wúmẹ̀ mú lọ́rẹ̀ tí ìgbà tiẹ̀ jẹ́.
Ẹ màmá, ẹ má ti jà lọ síbẹ̀, ẹ má jà lọ bẹ̀. Ẹ jẹ́ kí n rí wọn.
Kò yanu ẹ̀ kí mi yín wọ́n fún mi ni èmi náà ẹ gbà mí o, torí a ní a fi nǹkan séèyàn ni. Ẹ̀gbọ́n ọmọ tó kú ń sá káàkiri ni, torí kí wọ́n ní kí wọ́n má ṣe léṣe. Mo ń gbọ́ bàbá mi, mo ń gbọ́.
Ẹ dákun, ẹ ṣe sùúrù. Wọ́n ní kẹ̀lẹ̀bẹ̀ balẹ̀ sára gírí, ọlọ́kùnrin lọ́mọ bíi tí nǹkan gbé ń ṣe wọn. Ìbànújẹ́ kan ò tó kí mọ̀jẹ̀sí ó tójú òbí rọrùn.
Mélòó mo bí.
Àmọ́ bó ṣe rí lára yín, ṣùgbọ́n tá a bá ní ká wo dídùn fọ̀n àhọ̀ràdé ègùn, lóòótọ́ Láìdé ti kú, kò sì sí tá a lè ṣe tó lè dá Láìdé padà sáàyè mọ́. Mi ìwà nífẹ̀ẹ́ kí àwọn tí à ń pè yìí wọ́n sì lè ràn wá lọ́wọ́ lórí gbogbo àwọn nǹkan tá à ń wá yìí. Kó mọ̀ wá jẹ́ pé tí wọn ò ṣe, tá a bá ti fi kàn wọ́n, tá a ti lọ bà wọ́n ló kọjẹ́, tá a pè wọ́n ní tí wọn ò jẹ́, ọ̀nà tí wọ́n fi ràn wá lọ́wọ́ gan wọn ò ní ànípadà ráàyè mójútó mọ́ nǹkan míì lá máa sọ. Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n wà, Alhaji Wume àti Mighty.
Wọ́n wà nígbà tó yẹ pé ẹ̀mí ẹyọ kan níbẹ̀ lọ́kàn kálukú wọn náà. Kò sẹ́ni tó mọ̀gbà tí títàn òde fóun. Tí n tẹ́yìn bá sọ bá tiẹ̀ wá tẹ́ wọn lọ́rùn, àbí pé gbé wọn wá sórí rédíò òdùn mọ́ wọn, wọ́n ṣàrò àti máa ṣe bọ̀ àwọn àti Láìdé kí Láìdé tó kú, torí pé tí wọ́n bá jọ̀tá ara wọn ni, Láìdé kò ní fún wọn ní màálù pé ká máa bóun sìn, kódà kò ní fi Umẹ̀ ṣe bàbá, kò ní fi Máìtì ṣe aláfọ̀rọ̀lọ̀. Àwọn náà sì mọ̀ pé ọjọ́ kan ni kú ọ̀kan nìkọ̀ọ̀kan wa, a sì mọjọ́ tí ọkàn wá. À ń sáré ayé ni, ẹ̀dá ń sáré ayé, wọn ò rántí ọ̀run ni. Níjọ́ tí ọkàn kálukú wa, kò sẹ́ni tó mọ̀ bóyá fà á lóyin, kò sọ́gbọ́n tá a lè dá bí mọ́tò ọ̀pá Láìdé ó lè sùn lé ọmọ jì níjọ́ tó jáde láyé, níjọ́ tá a ní ọlọ́run. Ọlọ́run ló sọ di ọdún tó dá ọ̀nù ayé, kì í ṣe ìyá rẹ̀, kì í ṣe bàbá rẹ̀, pé èèyàn gbọdẹ tí fi ń sọ̀yàn, ikú ń pọdẹ tí ń sọ ni ká tó ṣe ń tọ́dẹ ń sọ. Ọjọ́ tọ́lọ́ ní ọlọ́ nìyẹn. Ṣùgbọ́n gbogbo àwa tá a bá wá kù lẹ́yìn ẹni tó kú, tọ́rọ̀ bá kàn wá, ká tẹ́yìn rẹ̀ ṣe, ká yànnà náà tó bá lè fa fàǹfà tá a fi máa dákọ rẹ̀. Gbogbo àwa tírú ọ̀rọ̀ náà bá kàn, ẹ jẹ́ á dìde ká sojúṣe wa, ká sojúṣe wa. Bókú bá lè padà wá, ìgbà kúkú wá sọ tiẹ̀ báyìí nísìnyí, ṣùgbọ́n wọ́n bá kà wá náà, wá náà ní àní lè padà wá o. Ṣùgbọ́n ibìkan bẹ tó jẹ́ pé gbogbo ń tá a pè ní nǹkan lónìí, ìní ó dìde tí ó ku àwa kú, èyí tí ó bá jẹ́ tiwa tá a pè ní tiwa yóò sì máa jẹ́ balẹ̀jọ́ aburú tó ní kálukú ọ̀kà bámọ̀ pé a àṣebíṣe rí nìyí. Dr. Sikiru Ayinde Barrister ó ní bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, ẹ ò bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, ẹ ò bẹ̀rù Ọlọ́run lọ́jọ́ tẹ bá fojú kò kú tí wọ́n gbé sí ìsàrè. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, ẹ ò bẹ̀rù Ọlọ́run. Tí kì í bá ṣe pé èèyàn máa kú ni, kí làbá fi ṣe wá àsìfà àtàkù láyé ná, tẹ́nìkan kan yìí bá kú. Ṣùgbọ́n torí ipá wa náà kú ńjọ́ kan, ńjọ́ tẹ́nìkan bá ti kú, tó bá ti kàn wá wípé káwa náà dá sí bẹ́yìn rẹ̀ ó ṣe dáa, táàjọ tẹ́yìn rẹ̀ ṣe. Ẹ dákun, ẹ dákun, mọ́ bẹ̀yìn ni o, ìfọ́gbáyà pé kí lẹ́ ṣe o, ìfi bá yín ṣèjà o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á dìde ká kópa tó yẹ ká kó. Ẹ jọ̀ọ́, lọ́jọ́ Friday yìí, Ume àti Alhaji Ume àti Mighty, orí afẹ́fẹ́ yìí lẹ́wàá. Ẹ dákun, iṣẹ́ kí ni Alhaji Ume ṣe?
Wọ́n ń ta ẹran ni.
Níbo làlájì Ume ń gbé?
Ní agbowó náà ni, nílé ẹja.
Nílé ẹja alágbowó làlájì Ume ń gbé.
Náà ni.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Alhaji Ume ní agbowó nílé ẹja, ẹ bá wa sọ fún wọn, ẹ bá wa sọ fún wọn kán dákun, kán wò wípé ọmọ kékeré ńlá ẹdẹ jẹ́ lọ́dọ̀ àwọn ọba tó ní mú lọ lójú wọn o. Kán dákun, àtúnṣe tán bá lè bá wa wá bá wa ṣe láti yànnàná lórí ètò yìí, tí àǹtí Àríkẹ́ àti màmá téèyàn bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, kò yẹ kéèyàn ó fìjà túká, tọ́ra tún lè pàdé tàtún wúlò fúnra ẹni. Ẹ dákun torí Ọlọ́run. Bákan náà ni Mighty, ṣé agbowó làwọn náà ń gbé?
Wọ́n máa gbowó ni.
Mighty ní agbowó.
Wọ́n mọ Wọ́n mọ bó ṣe kọ́lé náà, àwọn náà lábì léèrè.
Ẹ dákun torí Ọlọ́run. Mo bẹ̀ yín náà, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ yọjú sí wa, ẹ dákun. A máa retí yín lọ́jọ́ Friday. Ṣùgbọ́n kẹ́ ẹ tó lọ, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa ń lé, ilé ìwé tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àìmọ̀ ẹ lè fẹ́ pè wọ́n, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè, nọ́mbà yìí ó ní kẹ́ ẹ pè: 09039211044, 09039211044. Wọ́n kọ gbogbo àwọn courses tí wọ́n ṣe síbẹ̀ àti iye ọdún tẹ́ lò, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Àkókò gbà mí ni, ẹ bi wọ́n léèrè tẹ́ bá ti pè wọ́n lórí fóònù yẹn. Eléyìí ní kẹ́ ẹ tiẹ̀ pè tí ó tètè wọlé jù. Eléyìí ni ẹ pè bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ pè eléyìí, wọ́n ó gbé lọ́wọ́ kan ní 08111341134, 08111341134. Adesina College of Education, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o. Adesina College of Health náà, owó kékeré lòun náà. 08111341134. Ẹ pè nọ́mbà yẹn, ẹ pè nọ́mbà yẹn, 08111341134. Ẹ ṣe gan ni o. Ẹ lọ, ẹ ní àǹfààní pé ìrìwé kà ní ẹ láǹfààní ẹ mọ̀, àfi tẹ́ ẹ bá gbọ́ kọ́kọ́rọ́ alátẹ̀lálẹ̀ lókù. Ìyá wa, ẹ dìde. Àti Àríkẹ́, ẹ padà wá jọ Friday o.
Àjì.
Màmá wa, Ẹ padà wá.
Ẹ dákun. Ẹ dákun.
Yes, ma'am.
Ìwé ibi tí wọ́n sin ọmọ mi sí, ìwé tí wọ́n fi wọ ilé ń bẹ̀, Ọwọ́ àwọn yẹn ni wọ́n wà lọ́wọ́ tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n bá ní àwọn lọ ṣàdúrà fún wọn, ó ní kò síbi tí àdúrà òde, ṣùgbọ́n àwọn wọ́n lọ síbẹ̀ nígbà tí wọ́n gbọ́ tí wọ́n ń sọ lórí afẹ́fẹ́ wípé ẹ̀yìn ẹlẹ́dàá Láìdé àti ẹlẹ́dàá tèmi kọ̀jẹ̀ kan ọgbádùn. Wọ́n lọ ṣe sàrà níbẹ̀ tí wọ́n ṣe sàrà nílé ẹja wọn. Àwọn ìwé òun mímí wọn fàmílì o, wọn ò fún ọmọ àyà Láìdé, wọn ò fún ní ìwé tí wọ́n máa fún wọn ní.
Ok, ìyá wa, ẹ má worry, gbogbo ẹ̀ lágbà.
Ọ̀ní àgbà ọ̀ní à ń ṣe bí ọba.
Mo ń bọ̀ màmá, mo ń bọ̀. Àǹtí Àríkẹ́, mo ń bọ̀. Ìyá Sodiq, ẹ fẹ́ sọ nǹkan kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ sọ. Àǹtí Àríkẹ́, mo ń bọ̀, ẹ̀yin náà fẹ́ sọ nǹkan kan.
Ok sir. Ok, mic mi.
Àǹtí Àríkẹ́ fẹ́ sọ̀rọ̀. Mummy Sodiq náà kọ́ fẹ́ sọ̀rọ̀. Ó yá.
Mi gbọ́.
Mummy Sodiq, à ń gbọ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ mà.
Èmi nìyá Sodiq tí wọ́n sọ wípé wọ́n fẹ̀sùn ìjọ kan ní àárín yẹn. Kí n mú láti bí ìjọ kẹta ọ̀hìn Láìdé. Àkọ́kọ́ náà, ọmọ 38 years ní, ṣùgbọ́n fúbọ́là wọ́n máa ń dín èjì ara wọn kù. So ìjọ kẹta yẹn ní tó fa nǹkan tí mo fi pè ní ìjọ yẹn wípé ṣé kò sí ìwé ilẹ̀ wọn yẹn nínú mọ́tò, torí mi ò tiẹ̀ láníyàn pé bóyá ilẹ̀ kan àbí bóyá bá kan pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. Nǹkan tó dẹ̀ fa tí mo fi bí léèrè ni pé ìgbà tí àwọn máìtì yẹn tí wọ́n mí sí ń bẹ̀ gan, ọ̀dọ̀ mọ́mì wa mo wà tèmi ń bara jẹ́ lọ́wọ́, but ilé ẹja ni wọ́n fi àdúrà sí, mọ́mì wa ń gbé Akínfàlà. So wọ́n wá nígbà tí àwọn tó máa ra mọ́tò yẹn máa dé, kódà mi mọ̀ pé wọ́n máa ta mọ́tò ní ìjọ yẹn. Wọ́n ní wọ́n pe èyí first born mi yẹn sí àti ọmọ tí wọ́n bí lé mi ìyẹn Teslim pé kí wọ́n wá dúró pẹ̀lú àwọn tó máa ra mọ́tò. Èsì tí àbúrò mi yẹn wá fọ̀ ńlọ́fà tí wọ́n fi pe èmi tí mo fi lọ síbẹ̀ pé first born mi yẹn kò kìí ṣe àkọ́bí, pé kò kìí ṣe ọmọ ìyá wa. God so good, àwa mẹ́ta náà dẹ̀ ni ìyẹn lọ, ọkà wa méjì tí wọ́n ṣàṣe pè mí ní orí fóònù yẹn. Mo ṣe wá sáré lọ sí ibẹ̀ nìyẹn. Mo wá débẹ̀, mo bá ní à kò tí yẹ ká ta mọ́tò yìí, pé nǹkan yàjòyàjò báyìí. Wọ́n ní tí mo bá rí mọ́tò yẹn pé ó worst, pé kò ṣeé gbé nǹkan kan, pé wọ́n dẹ̀ tú lọ ní títí express tó wà, pé even gan sìn àwọn tí ń wá bátìrì rẹ̀, bóyá wọ́n gbé pamọ́ ni o, alámọ̀sẹ́rẹ̀ torí wọ́n padà gbé lẹ́nu after. So ìgbà tí wọ́n wá ti dúnàdúrà àárín yẹn tí a ti agree pé nígbà tí wọ́n ti ní wọ́n máa tú lọ, ó dáa bẹ́ẹ̀ bá tẹ̀ tán. Mo ṣe wá pé òun nìyẹn pé kó tó di pé torí tí ó dẹ̀ jẹ́ kí n bí léèrè ìwé ilẹ̀ yẹn ni pé mo gbọ́ pé wọ́n lọ sọ ìkànnù tí ó dẹ̀ ń ṣe ẹ̀dá rẹ̀, tó jẹ́ wípé àwọn ẹrù náà wà nínú mọ́tò yẹn àti àwọn ìwé kọ̀ọ̀kan, pé kọ́ mọ́ ẹ̀ pé ìwé yẹn wà níbẹ̀ kán tó rù lọ ni mo ṣe pè pé ṣé kò sí ìwé ilẹ̀ yẹn ní ìwé ilẹ̀ yín nínú Láìdé nínú mọ́tò yẹn?
Mọ́tò.
Nínú mọ́tò kí wọ́n tó rù lọ. Mi ìbéèrè gbogbo ọ̀rọ̀ tó pamọ́ mi yẹn, mi ìbéèrè pé mo fẹ́ jẹ́lé o. So ìyẹn bẹ́ẹ̀ yẹn, ó sì ní ẹ̀gbọ́n rẹ̀ kan sáta mọ́ mi nígbà tó rẹ̀ pé bẹ́ẹ̀ mi ṣe mú ó bí àbúrò, like tí wọ́n bá jà gan, tí mo bá gbọ́rọ̀ wọn gan, tí ó ṣe mọ́ mo ṣe máa ń gbé ọ̀rọ̀ rẹ̀ rù. Òun ló jókòó yìí, prayer méjì ni mo mú lọ ọ̀tọ̀ọ̀tọ̀ nítorí wípé kó lè bí ọmọ. A lọ prayer kan tó yẹ pẹ́lẹ́ mi sọ fún mi wípé òun náà fetí ara ẹ̀ gbọ́ pé wọ́n dúró dè nílé wọn pé ó fẹ́ẹ̀ dé. Ó ní wọ́n ti sọ fún mọ́mí ẹ̀ pé kí wọ́n má ṣe gbagba dúdú, pé mọ́mí ẹ̀ dẹ̀ ṣe gbagba àwọn òde mọ̀ tí wọ́n fi ṣe, tí wọ́n fi sọ fáwa pé àwọn fẹ́ẹ́ ṣe wedding kankan tí kálukú fi dìde sí wọn. Ìyẹn lọ bá mo ṣàǹsàkìtìyàn mi pẹ̀lú àdúrà pé kó jẹ́ ká lọ pé ńgbà tó dáàrin kan kò tẹ̀lé mi lọ mọ́. Ó lọkọ̀ òun ìgbọ́ lẹ́nu ẹ̀ gan. Ìyá pẹ̀ ló sọ fún mi pé ọkọ rẹ̀ sọ wípé kó má lọ prayer ká kó má dẹ̀ dàbí pé èèyàn ní ń fi hàn ṣe èmi fi í lẹ̀ fún ní àárín yẹn. So ibi tó ní pé àwa ń lọ sí tí mọ́tò yẹn náà, àwọn yẹn mi ò mọ̀ pé 1.8 ni wọ́n ta mọ́tò, àbọ̀ 1.5 ni wọ́n jẹ́ fún wa láwọn aláàjì yẹn. After ni wọ́n wá sọ wípé wọ́n tún ti rí bátìrì bí ẹnìkan ó ti rà ní 20,000, ìyẹn jẹ́ 1.5 àti 20,000. So ìgbọ́ wá di Alẹ́ ìjọ́ kejì tí ọmọ yẹn tó ṣàìsì, ó ń sunkún, ìyàkọ̀ ẹ̀ náà ń sunkún, wọ́n jọ ń gba ẹkún síra wọn. Ibẹ̀ làwọn kan ti ní pé kí àwọn pẹ́rẹ́ǹtì tiẹ̀ kí ó máa bá wọn lọ, kí ó má jẹ́ ntọ́lọ́ ń dákú kò dákú o, ṣùgbọ́n ó ń sunkún, ó ń bara jẹ́ ní tilẹ̀ ń tọ́lọ̀. So wọ́n ṣàmú lọ, ó wá ń fèsì wípé ẹ jẹ́ kó wọ́n máa mú Rọ̀ṣídì lọ, àmọ́ ní ẹjẹ́ ó tẹ̀lé lọ. Ọ̀tọ̀ látúnṣẹjọ́ yóò lọ́dún àyà ọmọ yẹn gan lọ́tọ̀. So ọmọ yẹn sá tẹ̀lé mi wàá mọ bí òun àti ìyàwó ọ̀rẹ́ rẹ̀ yẹn, ọ̀rẹ́ ọkọ rẹ̀ tí wọ́n ṣe jọ ṣe tó fi jẹ́ pé ọmọ yẹn ò tún sun ọ̀dọ̀ rẹ̀ ní alẹ́ ẹjọ́ yẹn. Bó ṣàṣe di ijọ́ kẹta tí í ṣe ijọ́ kejì tí ijọ́ kẹta tí wọ́n ṣe àdúrà yẹn, ọmọ yẹn tún dé. Bó ṣe wá di alẹ́, ó tún lòún bá yàwó ọ̀rẹ́ rẹ̀ yẹn lọ. Èmi dẹ̀ tiẹ̀ ti agree pé kó mọ̀ bá lọ, but àwọn èèyàn sọ kọ́mọ̀ kúrò làkàtà láìdé kínní kankan kan. Mo bá lọ nígbà máa ní kí ni ìwọ náà tó fẹ́ máa lọ ṣe nǹkan kan. Àwọn ọmọ mi tó jẹ́ bíi tó fi jura wọn lọ díẹ̀díẹ̀, wọ́n bá ní à ńlé ẹni yẹn pé ó ń rí TV wò, géèmù nǹkan kan ni ló fi fẹ́ ranjú síbẹ̀. Mo bá lọ bá Aláàjì pé ẹgbọ́n tí wọ́n ní, ok, Aláàjì yẹn gan ló tiẹ̀ wá bá mi, wọ́n ló bẹ àwọn wípé kí n jọ kí n jẹ́ kó wọ́n tẹ̀lé ọ̀rẹ́ bàbá, ìyàwó ọ̀rẹ́ bàbá àwọn lọ. Mo ní ó dáa, ó lè tẹ̀lé hàn. So ìgbà táwọn yẹn ti wá sọ pé nǹkan tó ń rí wò ni, mo bá lọ kọ sí sàlàjì padà pé ẹgbọ́n tí wọ́n ló ṣe ẹlẹ̀ pé wọ́n ní nǹkan tó ń rí wò níbẹ̀. Ìgbà tó dẹ̀ yẹ pọ́dọ̀ wa náà ni ìyá rẹ̀ la máa ń pè ní ìyàwó náà wà ọ̀dà, àbí ká lọ gbé TV wá sí ibi. Èmi ò kúkú lánìyàn pé kò ní dúró ọ̀dọ̀ wa gan sopó tán, ṣé mo fẹ́ ogun láìdé màá gbé lọ yàrá mi ni. Làbá ń bọ̀ wá di jọ́ kẹrin yẹn, àìmí àtàlájì yẹn náà lájọ àgírí, òun náà dẹ̀ ń fi ti ara ẹ̀ gbọ́ tá a sọ, mo sọ tó gbọ́, irọ́ ni ò dá àlè torí àwùjá kí tó tán lẹ́nu. So ọ wá sọ wípé bóyá ká lọ gbé ní, mo fi wá sọ fún ọ pé Àríkẹ́ báyìí o, wọ́n ní kí á lọ gbé tí TV pé bóyá iní jẹ́ Rọ̀ṣídì kò fẹ́ máa tẹ̀lé wọn. Ìwọ náà tiẹ̀ ń jágbe mọ̀ pé kí ni kíní kan àbá sì ná. Ìgbà tí mò ń lọ, ẹni tó bá parọ́ tí yóò bá sí èèyàn, Ọlọ́run wà mí ò fún mi ní kì kankan. Onímọ̀ mi wá o, ó ní tẹ́ bá ti ń lọ ẹ̀rọ páklọ́ọ̀kì dání o, torí wípé kí ẹnu ilẹ̀kùn yín ọ̀dà o. Àbá sì ra páklọ́ọ̀kì dání ní tòótọ́. Nígbà tá a débẹ̀, páklọ́ọ̀kì yẹn kò sí ní títì. Èmi ò dẹ̀ tí ẹ̀ tún ríro àwọnú ilé. So wọ́n gbé TV lótìtọ́ àtòdodo, ọmọ tán bí lé mi, ó mú tẹ́sbíyù rẹ̀, mi ò mọ̀ pé wọ́n ló ní o, ó mú tẹ́sbíyù, ó gbé kúrà, mo tiẹ̀ ń bù wọ́gá kúkú mọ̀ ò pé tọ́mọ yẹn tí yẹn bá ń ṣe gànà, mo máa ń sọ̀rọ̀, mo ní kí ló fẹ́ẹ́ fi gbogbo àwọn eléyìí ṣe ṣé ní ó kàn bá a ṣe wọnú lélẹ̀ lolúwa rẹ̀ tún bú ẹkún. Ọmọ tó ṣe pé kínní aṣáṣe yẹn ó gbé délé, agbé TV yẹn náà délé. Ìgbà tí wọ́n wá dé ilé, oníwọ̀ ló ní Quran, oníwọ̀ ló ní tẹ́sbù. Mo láti pèsè ẹ̀yìn, mo ní ṣé wọ́n náà ó ń dọ̀tí ni ó ṣérú ọjọ́ òní gan ló yẹ kó mọ̀ rántí ẹni wọ́n bílíọ̀ ńlò lọ yẹn àṣàṣọ ìyẹn bẹ́ẹ̀.
Ẹni wọ́n bí lé àbẹ́ tí wọ́n bí lé?
Ẹni tí wọ́n bí lé, tí wọ́n àbúrò mi yẹn, òun ni wọ́n bí ẹni tí ó kù yìí lé.
Ẹ̀gbọ́n ló jẹ́ fún Láìdé.
Ẹ̀gbọ́n ló jẹ́ fún Láìdé, ẹ̀gbọ́n ló jẹ́ fún Láìdé.
Ìyẹn tó ń gbé kúrà tó mú tẹ́síbù yẹn.
Ẹ̀gbọ́n ló jẹ́ fún Láìdé. So mo sá sọ̀rọ̀ sí ìyẹn àlọ́bẹ̀ yẹn, ìjọ ti prayer tó sọ yẹn. So ìgbà tí wọ́n ìyá Láìdé tó ṣe ń bara jẹ́sẹ̀ gbogbo rẹ̀ ní prayer tí à ń lọ, ó dẹ̀ yà pé wọ́n máa ń rí ìmísí, wọ́n ní kí ìyá Láìdé ó wá ní prayer. So ààrẹ lè fi òun nìkan sílẹ̀ ló jẹ́ kí àwọn ọmọ dání ní tó sì ń sọ ìmọ́tò náà ni wọ́n fi wá gbé wa láti ìta ilé wa tí wọ́n fi gbé dé prayer yẹn. Ìjọ títí bàbá tó ní á lọ sí ilé wọn náà, ìjọ tí bàbá tó ní inú báàgì ló wà, ìjọ tí bàbá tó sọ wípé òun lọ sí Ẹgbẹ́dá pé òjò pa òun igbá sí òun náà, àwọn Aláàjì máìtì ni wọ́n ṣètò mọ́tò. Mo dẹ̀ dábọ̀ rẹ̀ náà nígbà yẹn fún dádì yẹn náà wípé ẹni tó jó lórí ẹbí wa ń pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ wá tó bá ṣe pé ẹ fẹ́ yanjú àwọn ọ̀rọ̀, pé kò yẹ kí ó jẹ́ wípé ó náà gbọ́ bá ṣe jọ ń fà ní orí fóònù, pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ wá, pé inú oòrùn nǹkan kan wọ́n ní ẹ kò sóòrùn ẹ̀tì yìgì tẹ́ ń wò yẹn, wọ́n sàsọ oríṣiríṣi pé àfikún wá, wọ́n sì fi mọ́tò gbé débẹ̀ náà ní ọjọ́ yẹn Tá a fi yanjú everything tí wọ́n yanjú tán, tí kálukú fi kúrò níbẹ̀, tó ṣe wá di pé mummy Sodiq nǹkan kan yìí kò yé èmi, nǹkan tí mo bá ṣe fún kó sọ òun.
It's alright, mummy Sodiq, ẹ máa rí ọ̀ya àǹtí Àríkẹ́.
Sá, ṣé ó sọ̀rọ̀?
Ẹ fẹ́ sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀ mo kọ́kọ́ fẹ́ dá. Wọ́n ní wọ́n fi mọ́tò gbé mi lọ́jọ́ tí wọ́n fẹ́ sọ́dọ̀ bàbá. Irọ́ náà fi yàn pa. Arìnsẹ̀dé express nígbà tá à ń lọ, Micra ló gbé mi dé wòrè, mi àtàntí mi lájọ lọ. Tẹ́ fẹ́ sanwó mọ́tò, tẹ́jọ́ sọ pé, "Ah, jẹ́mi sanwó, jẹ́mi má sanwó." Micra là ń bọ́lẹ̀ là ń lọ. Micra kò yẹ bí wá pé mọ́tò kankan wá gbé mi lọ́jọ́ ìyẹn tá a tán sọ yẹn. Ẹlẹ́nkejì tán ní mọ́tò náà fi wá gbé wa láti lé, orí mọ́tò yẹn ń jò. Ìjọ tí ọkọ mi kú, ìjọ yẹn lòjò rọ̀ last nígbà yẹn. Ìjọ tèmi tán gbé mi lọ sí prayer, ìjọ yẹn náà lòjò tún padà rọ̀ again, tó yẹ pé àwọn lójókòó yìí, ike náà fi ń gbé omi inú mọ́tò tójò yẹn pa mí bẹ̀ yẹn. Orí tó fọ́ mi ní òru mọ́júmọ́ ọjọ́ yẹn, ó ṣe gbogbo wọn, kì í ṣe kékeré fún àárín yẹn. Ọ̀dọ́ tí wọ́n tán ní pé mo mọ̀ ń pa màálù, mo mọ̀ ń pa màálù lóòótọ́ bọ̀, màálù méjì ni ọlá rà tí Sodiq yín náà sì mọ̀ ń pa ẹ̀. Màálù méjì ló rà, ẹyọ kan ó dẹ̀ kó sọ́dọ̀ aláàjì máìtì tí wọ́n sọ yẹn kò tó sọ fún mi. So màálù méjì tó rà yẹn, ẹyọ kan ó ní ó mu omi tó náà dẹ̀ rí, wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n send ẹ̀ sí. Fóònù ẹ̀ wà lọ́wọ́ wọn torí ó fi fóònù yẹn ní accident ni. Ọjọ́ tí mo fẹ́ kúrò lọ́dọ̀ wọn ní on the 24, no, 23, ta fẹ́ ṣe Christmas yìí, ọjọ́ yẹn ni wọ́n mo tó rí fóònù yẹn, mi ì rí sójú pé gbogbo bó ṣe ní accident àbí anything. Mo ṣáà ń gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ tún fóònù yẹn ṣe, àwọn ò tún ṣe ní kíní kan kíní kan, àwọn ò máa lọ, àwọn ò máa ṣe gbá. Wọ́n dẹ̀ tún fóònù yẹn ṣe. Mi ìgbà tí mo kúrò ń bẹ́ẹ̀ lèmi gbọ́n yẹn o. Tí wọ́n ṣe tún fóònù yẹn ṣe, wọ́n ń béèrè password ẹ̀, tèmi ò dẹ̀ mọ password ẹ̀ mọ̀, 'cause báyìí tí máa ń wo fóònù ẹ̀, tí máa ń tún fóònù ẹ̀, wọ́n máa ní kí n má wo fóònù ẹ̀ mọ́, kí n má tú fóònù ẹ̀ mọ́, kí n má mọ password ẹ̀ mọ́. Mi dẹ̀ mọ password ẹ̀, wọ́n á ju Ọlọ́run àtẹ̀yàn. So èmi dẹ̀ believe pé since ẹ̀pọ́n ti tún fóònù ṣe, tí kò ṣe pé wọ́n flash fóònù yẹn, ó yẹ kán rí everything lórí fóònù yẹn. Wọ́n ló ní ẹ̀ ó ra tiles, ó gbé lint, ó gbé dé lint, ó gbé ṣe kinní kan kinní kan. So ó yẹ kán rí everything tó jẹ́ evidence ẹ̀ lórí fóònù ẹ̀, 'cause gbogbo nǹkan tó bá lọ ń pa ẹ̀, orí fóònù ẹ̀ náà ló máa wà, tèmi ò ṣe mọ̀. So ibi tí wọ́n ti ní.
Tí ò dẹ̀ jẹ́ pé wọ́n lo ní access sí fóònù.
Bẹ́ẹ̀ ni sà, ọwọ́ wọn ni fóònù wà. Later náà mo gbọ́ pọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ ní ọwọ́ bọ̀dá tẹ̀sílìm àbí nǹkan ni wọ́n padà ń lo fóònù yẹn. Bóyá wọ́n á rí sí o, bóyá wọn ò rí sí, mi mọ́ pa ẹ̀. So kí náà ti sọ náà, ìrántí mọ́.
Mi mummy Láìdé, ṣé kìí ṣe pé ìgbà tí màmá ń ronú nípa ilé wọn tí wọ́n gbà lọ́wọ́ wọn ni ó mú kí Láìdé kó sọ fún màmá pé òun ti kọ́lé sá? Ẹ̀yin ni mo bí ma o. Mummy ẹ̀ kìí ṣe ìyá àgbàlagbà mo bí o. àti tájókòó ni.
Ó sà. Ah, sọ pé ní láọ̀kọ́ náà, mo blame mummy wa náà pé ìgbà tó sọ fún yín wípé òun kọ́lé lọ, láyé ń gbọ́ ọkọ ralẹ̀, wọ́n ló sọ fáwọn pé òun ti bá wọn ralẹ̀, kán mọ́ wọ̀rí. Ìgbò tún yá, wọn ló sọ pé òun rà kan sí pé òun àti ìyàwó òun àwọn jọ mọ́ gbé yẹn, ìyàwó mọ́ gbé ibì kan. So gbogbo bó ṣe ń bá a lọ tó ń sọ fún wọn, mo láti sọ fún wọn wípé ìgbà tó wá kú tán mọ́, kí ló dé tẹ̀yìn ò sọ wípé kó gbé e lọ sí ibẹ̀? But nǹkan tí èmi fi wàwí ẹ̀ pẹ̀lú ìrìn àjò yẹn pé ó possible kò jẹ́ òtítọ́ ni wípé àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n dìde, torí irú olùṣọ́ tí ó wà ní ilé ẹja yẹn, wọ́n ní ìjọ kan pé wá bá wọn, ọ̀dà ìpinnu oṣù kẹwàá ni ìyẹn, wọ́n ló wá bá wọn wípé àwọn ìrìn àjò ọ̀nà bóun ṣe ń rí owó pé ó block, pé so kí olùṣọ́ bóun wá nǹkan sí láọ̀kọ́ tó lọ. Olùṣọ́ láwọn sọ fún wípé láọ̀kọ́ náà ó ní ìdìrà padà gbogbo kómi, kò dẹ̀ sọ àwọn kan fún àwa, bóyá ó sọ fún ìyàwó mi ò mọ̀. So ẹlẹ́ẹ̀kejì tí ó tún wá padà lọ́dọ̀ rẹ̀ kó lọ́dọ̀ daddy yẹn kó tó di pókú, wọ́n lòun àti ìyàwó ni wọ́n jọ wá. Wọ́n ló dẹ̀ sọ wípé àwọn ń lọ site àwọn, òun ń lọ sí ibi ilé òun. Ìwọ ìyàwó náà sọ pé irọ́ ni. So daddy kan náà dẹ̀ wà ní ilé ẹja.
Olùṣọ́ yẹn, ṣé olùṣọ́ ni ó sọ yẹn?
Ẹ̀ẹ́.
Ok.
So daddy kan náà dẹ̀ wà ní ilé ẹja, Baba White. Wọ́n ní àwọn Aláàjì èyí máìtì yẹn, wọ́n ti sọ̀rọ̀ kò sí wọn ní ọwọ́. So Láìdé náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ fún àwọn wípé
Mọ́gàjì.
Sẹ́yìn gbọ́.
Bàbá mi nóòtù ẹ o, Bàbá White.
Yes, sir.
Baba White wọ́n ní Wọ́n ní Láìdé náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ fún àwọn wípé òun kọ́lé lọ.
àti olùṣọ́.
Ṣé àwa kan náà dẹ̀ wà ní Olúọ̀nà, wọ́n níjọ́ tí Láìdé wá sí ọ̀dọ̀ àwọn pẹ̀tàn jọ sọ̀rọ̀ nípa àrìn àjò yẹn tó fi sọ̀rọ̀ ọlé wọn, lòun àtìyàwó ẹ̀ náà ni wọ́n jọ wá.
So àárín kan.
Mọ́gàjì ṣé Olúwànà, ṣé Olúwànà ó di mẹ́ta.
So àárín kan náà dẹ̀ ní tèmi máa ń bu pẹ̀lú ìrìn àjò bí ò ṣe sí owó ní ọwọ́ rẹ̀, wípé ìwọ náà ní wọ́n jojúmọ́ ìyàwó rẹ̀ máa ń complain pé òun yálè. Ó possible ké wípé àyà fífi kàyà gan èèyàn lè kan ogun níbẹ̀. Ṣé bí ìrìn àjò ẹ ṣe rí tẹ́lẹ̀ ó ìgbà tí mo sáà ń blame ẹ̀ tí mo wo mọ̀ jù, ó wá sọ fún mi pé àyà Sodiq kò lè sọ wípé òun fìyà jẹ òun. Mo ní kí nìdí? Ara àyà jíjẹ náà ni kí obìnrin máa fojú rí àlè ọkọ rẹ̀ several times. Ó wá ní nípa towó tí ò sí lọ́wọ́ òun, ó ní ìrìn àjò tiẹ̀ náà kún. Ǹjẹ́ kí ló dé? Ó ní ní àsìkò yìí, ìgbà yẹn ló sọ̀hún, ó ní ìyàwó òun pọ́n jọ lọ sí ibì kan, bóyá àwọn fámìlì ẹ̀ wọ́n mú lọ, bóyá ọ̀rẹ́ ni o, kì í kúkú sọ nínà tán fún àwa. Ó ní n tó ná lé lórí lẹ́nu ijọ́ mẹ́ta nípa àwọn ẹlẹ́gbẹ́dé, ó ní bíi 250 ní. Ó nígbà tó sì yá tó dàrin kan tí wọ́n di gbé ẹgbẹ́ fún un, tí wọ́n gbé tó ti gbé igbá lérí tó fẹ́ máa lọ sí inú odò, pé ọ́tà kìtì. Ó lóyún wọn wá tún bí léèrè pé kí ló ṣẹ́kù, lọ́wọ́ sọ pé kọ́kọ́ òun náà tẹ̀lé òun, pé òun bá wọ inú odò. Mo ní à, ìwọ náà fúnra ara rẹ gan ọmọkùnta ìyá ọ̀gbọ̀n lé ní ìrìn àjò bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kí ẹnìkankan mọ̀mọ̀? Kò sí ẹni tí ò ní ẹgbẹ́, ṣùgbọ́n yàtọ̀ sí ara wọn. Èmi sàtọ̀ ó ní 100,000 gan pòun tó kó fún ẹni yẹn lọ́tọ̀ ò pé kí wọ́n fi bóun ṣe nǹkan kí ọ̀nà lè là fún òun. Ó ní but gbogbo ẹ̀ náà pàbó ló já sí náfìsọ̀ yẹn ní alẹ́ ẹjọ́ yẹn tèmi fi dá a lé ń bẹ̀.
Tí àǹtí Àríkẹ́.
Sá.
Oríṣiríṣi òwe lọ́rọ̀ mọ́ ikú ọkọ ní kékeré. Kò dẹ̀ sí ẹni tí ìmọ̀ bàjù náà ju ìyàwó lẹ́yìn òbí, lẹ́yìn òbí irú lẹ́yìn ìyá yìí, ìwọ ló kàn. Ẹ̀yin méjèèjì tó jọ kàn náà nìyẹn. Mo mọ̀ pé tí a bá tiẹ̀ rí lé ọ̀gá kó jẹ́ rìn gèdè gan ní Láìdé kọ́lẹ̀ bó o ṣe wà yìí. Ẹ tẹ́ni ọdún mélòó mà, àǹtí?
Mo jẹ́ clock 31 years.
Ǹjẹ́ o ti bímọ kankan kó o tó fẹ́ Láìdé?
Rárá sà.
Bó o ṣe wà yìí, ò lè gbé bẹ́ẹ̀, ò lè lò ó, ó ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ láìfẹ́ ni. Inú ẹ tí ò sì lè jókòó, tí ò lè jókòó ti irú property yẹn, ó ní ìbàlẹ̀ àyà, ọkàn rẹ̀ balẹ̀ ní irú obìnrin bẹ́ẹ̀ wà. Ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan fún ẹ o, Láìdé lè kọ́lé lóòótọ́ kó o má mọ̀ o. Ó lè sọ̀pọ̀lọpọ̀ nǹkan kí wọ́n gan má mọ̀ o. Gbà tó ní ẹ fóònù lẹ́ẹ̀kan, wọ́n padà rí fóònù, password, ọmọ password. Ebi torí ẹ̀ náà lè fi password sí. Bóòlù ti fẹ́ mọ password, ebi torí ẹ̀ náà lè fi password sí. Wọn ò lè mọ password, wọn àdẹ̀ lè gbé fóònù yẹn lé ẹ lọ́wọ́. Toró ṣeé ṣe tí ọkọ obìnrin míì bá kú, tí wọ́n fi fẹ́ kí fóònù tètè dọ́dọ̀ ìyàwó, ó ní pé tó bá ṣe pé ìyàwó ló kọ́kọ́ ní access sí fóònù, tó dẹ̀ rí fóònù yẹn sí, tí bá ń sunkún lọ́wọ́ kọ́kọ́ òun kú, ó ṣeé ṣe kó bú ẹ̀rín lójijì tó bá wo àwọn nǹkan kan tó bá lórí fóònù. Ó ṣeé ṣe kó máa sọ àwọn nǹkan míì tí ò yẹ kéèyàn sọ sókù, kó máa sọ sókù ọ̀run. Nítorí pé tí ń bẹ lórí nínú fóònù ọkùnrin, ó dàbí tí ń bẹ nínú èèyàn tọ́lọ̀ fúnra rẹ̀ mọ̀ọ́mọ̀ dá nǹkan bò tí ò jẹ́ kó wà transparent ni. Torí tọ́lọ̀ bá sínú tínú wà transparent, kò ní sọ̀rẹ́ méjì kankan, kódà ọmọ àtìyá ò ní sí, nítorí tí Ọlọ́run bá fi tọ́ wà nù yẹn hàn. Bẹ́ẹ̀ náà ni fóònù ọkùnrin rí, so ó lè tètè ní access sí fóònù yẹn gẹ́gẹ́ bí tó sọ. Bọ̀ àwọn tó ní access sí fóònù yẹn lóòótọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ó yẹ kí fóònù yẹn tú àṣírí oríṣiríṣi nǹkan. Ó yẹ kárí receipt tiles, kárí receipt cement, kárí audio conversation, voice notes, kárí text messages tí ó sọ̀rọ̀ pa labourer, bricklayer, àwọn tó ń ṣiṣẹ́, materials tí wọ́n rà látòrí fóònù yẹn. Investigations wa, ó yẹ kó lọ sọ́dọ̀ ẹ̀ tí fóònù yẹn wà gan-an.
Ni mo fi sọ wípé this iṣẹ́ tá a ṣe lọ́wọ́ lálẹ́ yìí lè mọ́ continue láì jẹ́ pé a rí àwọn ọ̀rẹ́ Láìdé kan. Púpọ̀ ọ̀rẹ́ Láìdé náà mọ girlfriend Láìdé náà, girlfriend Láìdé tíyàwó ọmọ. Púpọ̀ ọ̀rẹ́ rẹ̀ ló máa mọ̀ náà. Àmọ́ iye ìrìn àjò tí wọ́n jọ rìn tí láì tíyàwó ò ní mọ̀. Àmọ́ iye ìrìn àjò tí wọ́n jọ rìn tí ìyá rẹ̀ ò ní mọ̀, tá ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ò ní mọ̀, àbúrò rẹ̀ ọkùnrin ò ní mọ̀, ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin ò ní mọ̀. Tó fẹ́ pé àwọn àtọ̀rẹ́ náà jọ rìn. Ó sì fẹ́ fi lè ṣe surprise fún ìyá. Ó lè fẹ́ fi ṣe surprise fún ìyàwó náà at the same time. Ṣùgbọ́n o, Àríkẹ́, tí wọ́n bá jẹ́ obìnrin tí ò lè jókòó tẹ ogún ọkọ bẹ́ẹ̀, ìjẹ́ wọ́n mọ̀ pé àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ tán lè ṣe bẹ́ẹ̀?
Sir? Okay, sir.
Tó tí wọ́n bá ń drag wọ lónìí, tí wọ́n ń béèrè tí ò sí lọ́wọ́ rẹ, kì í ṣe ìwọ gangan as a person, kì í ṣe ìwọ gangan náà ń drag yẹn. Wọ́n ń ronú irú àwọn obìnrin tó wà bẹ́ẹ̀ táwọn lè ṣe bẹ́ẹ̀ náà fi fojú ẹ̀ wò wọ́. Tọ́rọ̀ bá ti wá rí báyìí, èèyàn wá ṣe sùúrù, yóò ṣe sùúrù kí investigation yẹn lè lọ. Gbogbo tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀, yóò máa yọ̀ǹda ẹ̀ fún wọn. Tó bá ti dọ́dọ̀ ruwa báyìí ni o, gbogbo tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ bí ìbéèrè, yóò máa yọ̀ǹda ẹ̀. Èyí tí wọ́n bá béèrè tó jẹ́ àkókò, yóò yọ̀ǹda ẹ̀. Kò dẹ̀ ní ṣèjà, nítorí kí investigation yẹn lè bá a kó lè bá a exonerate ẹ̀ at the end of the day, kó lè wẹ̀ mọ́, kóun náà lè wẹ̀, kó lè yán kàìnkàìn wípé kò sọ́wọ́ rẹ̀ ń bẹ̀. Kò síkú tí ọ̀pọ̀ ọmọdé tí ò ní múre gbé wá o. Bọ́jẹ̀ 38, ọmọdé ni. Bọ́jẹ̀ 35, ọmọdé ni. Onítọ́tò náà jáde lé, kò lóun fẹ́ lọ kú. Ìyá rẹ̀ náà gbà pé ọ lọ kú jọ náà. Ìwọ ìyàwó náà, ìwọ ìyàwó ẹ̀ náà mọ̀ pọ́kọ rẹ̀ lọ kú, ṣùgbọ́n náà ti mọ̀ pé lọ kú ni bó ṣe jáde. Tọ́lá di Ọlọ́run ní gbogbo wa ńgbọ̀ bá òyò kó wa lẹ̀. Àti ìyá àti àǹtí àti Àríkẹ́, mo fẹ́ bẹ̀ yín. Ṣé ẹ rí, a lè má lè parí ẹ̀ lénìí, a sì lè parí sábẹ́ aṣọ mọ́. Nígbà tá a ti jáde, ó ti di eégún tó jáde, ó ti kúrò láìwò. Ẹ dákun, àwọn méjèèjì tá a pè lẹ́ẹ̀kan ẹ̀, mọ̀ báwọn tó mọ̀ wọn, ó ti sọ fún wọn. Tá a bá tún rẹ́ lòmíì tá a dárúkọ lórí ètò yìí, ṣùgbọ́n tó mọ̀ nípa ìgbésí ayé Láìdé, Láìdé kí ló ń jẹ́?
Ọ̀yáròǹbí, Saheed.
Láìdé.
Ọ̀yáròǹbí.
Ọ̀yáròǹbí.
Ó máa ń fi Saheed kórúkọ ẹ̀, Saheed ni.
Saheed Láìdé Ọ̀yáròǹbí, ta ló ń ilé ẹ̀ football club wo ló ń gbá bọ̀ fún?
Wọ́n ti play láti Ìbàrí.
Láti Àtìbà.
Lọ́yọ̀ọ́.
Lẹ́yìn football, lẹ́yìn bọ́ọ̀lù gbígbá, iṣẹ́ kí ló tún ṣe?
Ó ń tẹ fóònù.
Iṣẹ́ rẹ̀ gan nìyẹn, iṣẹ́ rẹ̀ gan nìyẹn. Saheed Ọ̀yáròǹbí, Láìdé Ọ̀yáròǹbí, tá a bá mọ̀ nínú yín tó mọ ibi tí dúkìá rẹ̀ wà, tó mọ̀ pé bóyá ó nílé ibì kan lóòótọ́, ẹ dákun, ẹ yọjú sí wa. Nọ́mbà tẹ́ pè máa fi lẹ̀ báyìí. Ẹ Mọ́gàjí.
Yes.
Fún wọn ní nọ́mbà tí wọ́n pè. Ẹnikẹ́ni tó bá mọ̀ nípa Saheed Ọ̀yáròǹbí, Láìdé Ọ̀yáròǹbí tó ń tẹ fóònù, wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà ní o, wọ́n jọ jẹ́ client ní o, ó jẹ́ picker rẹ̀ ní o, ó jẹ́ kinní kan ní o, ó jẹ́ trainer rẹ̀ ní o àbí trainee, kí wọ́n jẹ́ ká gbọ́. Wàá fi nọ́mbà yẹn síta.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.